Pàṣẹ dúpẹ́ lọ́wọ́ Olúwa. Kábíyèsí. Ọdún Ọ̀jájá. Ọdún Ọ̀jájá. Kábíyèsí o, Olúwa ìgbọ̀nsẹ̀. Kábíyèsí. Ìsìnkẹ́rẹ́ máa jẹ́ sí yìí o. Ọmọdé yẹ ẹni ìtòkù. Ọ̀jájá ní sẹ́kọ̀ọ́ mi sí ẹ̀ka. Kábíyèsí. Ọ̀jájá ní sẹ́kọ̀ọ́ mi. Ìsìnkẹ́rẹ́ máa jẹ́ sí lọ́wọ́. Ọmọ ẹni kan ẹni kan òkú sí sí ẹ̀ka. Ọmọ lórí mẹ́rin àmì. Ọmọ lórí nọ́mbà wà pátápátá. Kábíyèsí wọn ní bá kí bá mi ṣe o. Kábíyèsí àdúgbò àdúgbò ṣe. Kábíyèsí ọba Ọ̀jájá. Ọ̀jájá ní sẹ́kọ̀ọ́. Ọmọ lórí mẹ́rin àmì o. Kábíyèsí wọn ní bá kí bá mi ṣe. Kábíyèsí ọba Àkárìgbò. Àkárìgbò ṣé wọn Ògùn State Council kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí. Àti kábíyèsí ọba. Ọba dọ́kítà Olúfọlá Martins. Ọmọ nígbà ní oníkàdé ọkùnrin ìlú ìlú. Ọba Sùlẹ̀mọ́nà Adékúnlé. Ọlọ́fin ìṣẹ́rí ẹni múlá. Àtọ́kọ́ mẹ́sàkùn. Àtọ́kọ́ Táíwò yìí o. Ọmọ Táíwò. Oníbàdàn ọmọ ìgbàlá yìí o. Oníbìlà orí ẹ̀rí. A ní nítorí tani.
Aláṣẹ Báyọ̀ Ṣèlú. Sífàs. Bishop Ọ̀bẹ́ni Lẹ́kọ̀ọ́.
Ọmọ méjì rẹ̀ fáyọ̀, ọmọ méjì rẹ̀ fáyọ̀, ọmọ méjì rẹ̀ fáyọ̀, ọmọ méjì méjì lọ́sọ̀lé aláṣọ lórí aláṣọ.
Ó ti sọ̀rọ̀
Ẹlẹ́jì rẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́jì rẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́jì rẹ̀
ọmọ náà bí.
Ó ti sọ̀rọ̀, ẹlẹ́jì rẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́jì rẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́jì rẹ̀
Honorable Commissioner. Commissioner for Environment. Honorable Tokunbo Philip TKW. Commissioner for Environment and Water Resources. Nítorí Prophetess Lucas. Commissioner Wàhábì Tokunbo Philip TKW. Lórí Prophetess Lucas Fúnmilọ́lá àti Bishop Lucas Ọbáfẹ́mi Lucas. Àgbẹ̀wò lẹ̀gbọ́n nílẹ̀ ẹlẹ́gẹ́. Prophetess Lucas, Prophetess Lucas, Prophetess Lucas, ẹ̀kúrẹ́ ojú ìbí. Ẹ̀kú ọjọ́ ìbí. Màmá Ṣògo, Màmá Kí, Màmá Ọlọ́ládé, Màmá Bọ̀dé. Màmá Ọlọ́ládé kú wọ̀ Sarah. Prophetess Fúnmilọ́lá Lucas. Prophetess Lucas. Prophetess Lucas. Prophetess Lucas. Ọjọ́ ìbí. Genesis ló ní kí Prophetess Fúnmilọ́lá Lucas. Ọlọ́dúnrún ọmọ òkú nípẹ̀. Èmi lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ Fúnmilọ́lá, ẹ̀mí ẹ̀ sọ ọmọ ẹ̀.
Òní lọ́jọ́ ìbí ẹ, ẹkú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọmọ ẹ̀.